Well, this is my first time here, and I feel it's encouraging to acknowledge people who are thriving in their various professions. And I feel, I mean, to encourage more people to come out and achieve their goals, their dream goals.
Maya Award wà fún youth, so ó láti encourage àwọn youth láti lè ṣe dáadáa.
Mi ò wá nítorí pé mo fẹ́ gba award. Maya ìyẹn tó jẹ́ Demola Moklu, ọmọ tèmi ni. Àwọn èèyàn pè ní boyfriend mi, I don't care, but mo like láti máa support ẹ because mo believe nínú dream ẹ. So every year, ó nominate mi o, kò nominate mi o, mo gbọ́dọ̀ wà níbí. Bẹ́ẹ̀ ṣe ń rí lọ́nkán 2017, nísàlẹ̀ 2018, 2019 la wà yìí.
Àmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn ẹni tí wọ́n nominate?
Everybody tó bá ti nominate, obviously, automatically you're a winner. Wọ́n nominate ẹ, wọ́n nominate ẹ, as long as pé òun ṣe nǹkan tó dáa, hard work, àwọn èèyàn dẹ̀ ń rí, winner ni gbogbo wa. So tó bá nominate ẹ fún Maya year yìí, tó bá dẹ̀ win, kò mean pé o kì í ṣe winner. O máa ní láti tẹpá mọ́ṣẹ́ tó ń ṣe so that wọ́n máa tún nominate ẹ next year again, ó possible kó win. Mo mọ̀ pé Demola máa wá omi, mo ti rí inú hall yẹn already, so everything lọ dáadáa. So mo mọ̀ pé ó máa really fún mi ní the very best. Mo trust Demola, kò kí ń disappoint, kò dẹ̀ lè disappoint.
Wọ́n nominate wa forward náà ni a dẹ̀ wá bóyá a máa win. Àwọn expect ká win náà nítorí wọ́n nominate wa forward, so a dẹ̀ wò pé ká win la ṣe wá, dẹ̀ tí wọ́n á show support. Bá àti ẹ̀ win náà, ká wá show support fáwọn tó máa win, ká dẹ̀ pàtẹ́wọ́. Ó máa encourage àwọn èèyàn láti ṣe dáadáa because nǹkan táwọn wà fún náà ni pé ẹni tó bá ń ṣe dáadáa, ó deserve kó win. So téèyàn kan bá dẹ̀ win lénìí, á motivate àwọn tó kù láti jẹ́ kó jẹ́ pé káwọn náà tún kó ipa míì takuntakun láwùjọ láti jẹ́ best nínú nǹkan tó bá ń ṣe. So nǹkan tí mo rí ni pé wọ́n mú fi motivate àwọn youth àtàwọn èèyàn láti ṣe nǹkan tó dáa. Alára lèmi tẹ́lẹ̀, wọ́n ti mọ̀ pé mo máa ń dára, so kò sí nǹkan tuntun náà, but wọ́n ti expect nǹkan tuntun náà torí pé a tún máa dára mi lénìí.
Hi guys, my name is Amanda Dara. I'm a red carpet host, and this is my first time at Maya, nominated tonight. So I'm expected to win, first of all. And then I'm also expecting to have a very good time. I'm expecting to network with people, and I'm expecting to see people who deserve to win. Win, like, yeah. We're all winners in the Lord Jesus. So I think that Maya is doing a fantastic job, and I feel like they do better by each year. I know this is not their first year. I think it's their third or so, and it just keeps getting better as the years go by. So well done to them.
Put your hands together for yourselves, guys. Thank you very much. My name is VJ Femi, and tonight I'm going to be co-hosting with.
I'm Bola Keys. I welcome you all tonight.
Thank you very much. So on this note tonight, I'd like to welcome everybody to Maya Awards 7.0. This is my sixth time attending Maya Awards. I've been a recipient of the award, and of course, I've been a host for like 3 times right now. And I'm super excited to see all the faces that are seated here tonight. All right, ladies and gentlemen, on this note, we would like to say welcome to Maya Awards 7.0. Please, one more time, put your hands together for yourselves. Thank you very much. So I'd like everybody to please be on our feet as we take the national anthem. Thank you.
Ìjẹta ló pé 22 years daddy mi kú, ìyàwó rẹ̀ gan ọ̀ràn tí rẹ̀ débi páwọn ọmọ ọ̀ràn tí rẹ̀. Ìyà gidi jẹ wá, kò yá mọ̀ pa ní bàbá. Pé èèyàn kọ́ máa ń jẹun gidi láyé, pé èèyàn máa ń tọ́ chicken wò pé bó ṣe rí rè, ojú oorun mo ti kọ́ jẹ́. Ntẹ́ fi rẹ́rìn-ín tí wọ́n pa mí lẹ́kún lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni o. Àwa máa ń jẹun lójú oorun steady débi pé ká má tí ì sùn báyìí ni wọ́n ti gbé menu wá pé kí lẹ fẹ́ jẹ. Tí ì bá ṣe nísìnyí táwọn wèrè tí ń dáná lójú oorun náà ti wá broke. Olódùmarè o. Ilé gbàgbé láyé mi, ọjọ́ kan pásítọ̀ wá bá daddy mi, ó ní young man, sọ ọmọ pé fàṣẹyìn orí ibú gidi ni kéèyàn máa jẹ lójú oorun. Daddy mi lòun mọ̀. Ó ní tó o bá fẹ́ mọ̀ pọ̀ fẹ́ lówó láyé, má já àwọn ọmọ rẹ̀ ó jẹ lójú oorun mọ́. Ìjọba bá ti jẹ lójú oorun, rà fún wọn lójú ayé kó fi revive ẹ̀mí wọn padà. Daddy mi lòun ti gbọ́. Àbúrò mi lọ́kọ́ sùn lálẹ́ ọjọ́ tá à ń sọ ẹ̀ lọ́ pariwo látọjú oorun, "Noodles, noodles." Daddy mi ní ẹ bá ń jí, ọ gbọ́dọ̀ gbà á. Ẹ wá lọ ra noodles wà fọ́mọ ẹ̀, ó nìkan jẹ́ ó yó. Àwa rí i pé kìíní yọ ọmọ work. Bẹ́ẹ̀ lèmi náà sùn látọjú oorun, mọ́ pariwo kẹ́nì, "Rice and chicken, rice and chicken." Daddy mi lọ́ọ̀ gbọ́dọ̀ gbà á. Ẹ wá lọ rà wá fún un. Àmọ́ ṣé ẹ mọ̀ pé business táwọn ìyá wa bá ti gbà, ó ti bàjẹ́. Bẹ́ẹ̀ ni màámi sùn látọjú oorun lọ pariwo jáde, "Aṣọ òde ìyá Kàmọ́." Bàámi lọ́ọ̀ gbọ́dọ̀ gbà. Èló láṣọ òde ìyá Kàmọ́? Màámi ní 17,200. Bàámi lọ yá owó lápò. Á fi ra aṣọ òde fún màámi. Àṣọ ti dùn mọ́ wọn. Alẹ́ ọjọ́ kẹta, 7 p.m. ni màámi ti sùn. Bí bàámi ṣe dẹ́sẹ̀ wọlé látòkọ ọdẹ, bẹ́ẹ̀ náà tó pariwo látọjú oorun, "Range Passport 2018 model." Bàámi ní máa gbà bọ́ àjọ lónìí. Sọ́ọ̀lọ́ ìyá wèrè ni. God bless you. Ẹ̀sìn Nẹ́pẹ̀lá jẹ́ ọmọ kan tí mo fẹ́ràn dáadáa. Torí pé tí a bá sọ pé kéèyàn kọ́ gbé olóṣó fún èèyàn láyé, sínú lọ́kọ́ fún lólóṣó. Ẹ lè gbàgbé láyé mi bẹ́ẹ̀, mo súnmọ́ ọmọ òun náà, mo ní how much per night? Ó ní 50,000. Mo ní kíni? Ọ̀fà náà bẹ̀ ni. Ọ̀wá lọ wo olóṣó tó tó olóṣó ń bàdàn 1-2, ó tún gba souvenir. Souvenir wa lè jẹ́ gonorrhea, ẹ̀mí ọmọ o. Gbogbo tí mo bọ́jẹ̀tì 5,000 ní Látìfù. Mo ti wò pé ó lòtẹ́ẹ̀lì onídùn kan tá a mọ̀ sùn 1,500. Màá fò náà 1,500, màá mú 2,000 délé kólú ara ọmọ yàrá jẹ tán dí ó ní deal. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ gbólóṣó, èmi ọmọ ìgbà tó máa jẹun. Ọmọ ìbálòwọ̀n jẹun onímọ̀wọ̀rí àmàlà ìyá kan dà ń bẹ̀ já lọ, ó ní no, ó ní eatery ni o, eatery kẹ̀ lórí èlò. Ọ̀wá já wọlé, bá a ṣe wọlé, ó ní "Give me fried rice." Wọ́n fún un. Ó ní "Give me jollof rice." Wọ́n fún un. Ó ní "Give me white rice." Rice kan náà ni. Ó ní bọ́n ṣe máa jẹ́nu lọ́pọlọ mi náà reset. Ó ní "Give me basmati rice." Mo ní ẹ fẹ́ mi bèbí ọkú o. Ó ní ẹ bá mi fẹja aláràn sí. Mo ní ẹ fẹ́ mi kick and start. Ó ní ẹ fọ́hùn ní banana juice. Mo ní ẹ fẹ́ mi ń pakuru máa ń tẹ́ ta lálẹ́. Bó ṣe ní ẹ mú bottle water sí wá, mo ní ẹ fẹ́ mi lọ́ríjìn bitter. Mo ti mú gbogbo ẹ̀ papọ̀, ojú mi ti yí sẹ́yìn. Etí tó bíi 12 lóru, Ọlọ́run lọ́mọ bíi àbòkí ìwé rẹ̀ kan ti ń bẹ̀ lọ́rẹ́ ní kiri tramadol tramadol. Mo ní fún mi 500 gram. Bẹ́ẹ̀ ni mo balance. Ngbà máa wo wájú mi, kíní kankan jáde látara mi ní pù. Tí mo wo wájú, kádàrá àtàyànmọ́ mi ni. Mo ní wọ́n máa lọ ilé, má jẹ́ ń lọ lókulò lálẹ́ ìwá gbowó káàbù. Ó nínú wọ́n gbọ́kadà. Bẹ́ẹ̀ ní juwọ́ sí mi ní lọ. Bá a ṣe wọnú room, èmi rò pé kákan bẹ̀rẹ̀ ẹsẹ́ ni. Èmi ọmọ kò ní process. Lọ́mọ ìbá lòun fẹ́ lọ shower, mo ní lọ rè sá. Bàbá yín ti sùn lórí bẹ́ẹ̀dì, kínní mi ti ṣe gbọ̀gì. Gbà tí ó jáde, ó ní baby mi náà, mo ti yá di baby náà ní. Ó ní bẹ́ẹ̀ ni. Ó lò lè believe tó ń ṣẹlẹ̀. Mo ní kíni?
Ṣe rí nǹkan àlejò òun? Ẹ̀rù ọ̀wà bà mí. Mo ní àyù è Christian? Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní tó bá jẹ́ pé Christian òdodo ni ọ́, ọ̀ka Bíbélì ó lóun kà. Mo níbì kan wà nù Bíbélì tó ní àyà yóò pa àwọn àlejò. Wọ́n fi ìbẹ̀rù bojo sápò ń bi kọ́lọ́fín wọn. Ẹ bá mú tíṣù. Àwọn ladies and gentlemen, bàbá ọlọ́run ẹ bá lè.
And the nominees for the Culinary Service brand are Ladipo Chef D. Ayodeji, Delicious Food by Winifred, Zubada Eden Rama, Olowo Shibi Catering Service, Genevieve Tambari Syria, The Fat Girl Within, Eva's Place, J C 01, Nelson Cupid Chef Michaels, Chef Stone Uber Stick.
And the winner is Olowoshibi Catering Services. Olowoshibi.
Please give her a round of applause, guys.
Sorry, sorry, tears of joy. Congratulations, congratulations.
Please put your hands together for her. She is overwhelmed. She's super excited. Can I have the stats? Thank you. Yes, please.
Do you have anything? She said,
Of course you have to say something.
Good evening, everyone. I'm short of words. I want to say thank God, the God of Celestial, God of SBJ Oshoffa. I want to say that I don't even know what to say, but this award is dedicated to my customers and my clients, and to my father, Chief Olusegun Odegbami. I say thank you, Father, and my godmother. It wouldn't have been possible if she was not behind me. Honorable Fatima Aduke Mohammed. I say thank you, Mom. Thank you, everyone, for believing in us. We are Olowoshibi, and I stand firm. I'm for you anytime, any day. Just call on us. Olowoshibi, Olobe ló ní ọkọ, Ṣọkọ Yọkọtọ. Thank you, everybody.
Put your hands together for Olowoshibi. Thank you. Thank you very much.
congratulations, Olowoshibi. I almost shed a tear.
The nominees for the Best Actor in TV Series: Damini Agoso, Sugar, Tomiwa Tegbe, My Siblings and I, Jide Awobona, Jennifer's Diary, Chimezie Imo, Sugar, Akinola Ako, Borokini, Mofe Jebutu, Àwọn Aládùndé, Lateef Adedimeji, Borokini.
Lateef Adedimeji.
Thank you, Maya Awards 7.0. So I am shocked that only Lateef is coming on stage. If you're a fan of Lateef, show him some love. If you're a fan of Lateef from the back, you can come join him on stage. Thank you very much. Make some noise!
Okay. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ pé thank you to God. After that, thank you to the producer. Adeleye Fabusoyo, thank you. My sub 35, you are here.
Thank you to everyone. Borokini to the world. Thank you so much. I appreciate it. Thank you. God bless you.
I think you're gonna have a party tonight, right?
Thank you, ẹ ṣeun Maya Award for this one. Gbogbo ẹ̀yin tẹ́ vote fún Lateef Adedimeji, thank you so much. Mo dúpẹ́, a máa rí wọn rí bá wa ṣe. And then eléyìí ó tún jẹ́ message kí n má relent, kí n túbọ̀ tẹra mọ́ṣẹ́, kí n túbọ̀ máa ṣe gbogbo nǹkan tí mo mọ̀ pé yóò máa múṣẹ́ mi lọ sí iwájú. Thank you so much, Maya Award. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin supporters mi, my parents, my siblings, everybody. Thank you so much. I love you all. Bless you.
The nominees for the Footwear Brand of the Year: Bounty Collections, Aristocrats, Treads and Feet, Mo Apparel, Coco Set Footwear, The Grandeur, Helen's Footwear, Why Not, and Peril McQueen.
Stretch, the Grandeur, why not? Very F. McQueen, yeah. And the winner is
Treads and Fits.
I dedicate this award to God Almighty, my lovely customers, everyone who voted, my parents, everyone. Thank you. Thank you, Maya.
congratulations,
Humanitarian of the Year Female, the nominees, please.
And the nominees for Humanitarian Service of the Year are Prayer Foundation Japan, Mary Onikijiba, Miriam Onikijiba Belgore, MOB Foundation, Fatima Ajimobi, Let's Talk Humanity, Selrom Gali Fiao, Seli Gali Foundation, Pamilerin Ogumba, BPH Foundation, Adepeju Olukokun, Kokun Foundation, Tricia Ifeanyi, Ayin Ego Foundation, Nimat Siaka, Evergreen Initiative, Seyi Tinubu, Noela Foundation, Ebele Iyiegbu, The Kiek Foundation.
And the winner is?
MOB Foundation.
MOB Foundation.
Good evening, everybody. Okay, I was the recipient for this award last year, and it kind of put me on an edge. I was very nervous as to how to keep up with what people are saying and you don't even know. When this whole dream started, it was just to do more for humanity. And when you find out that there are people watching and there are people patting you on the back, applauding you, it means a lot. So when the category came out this year, I saw the nominees and I said, okay, this is a tough one, but then to be a nominee is huge enough. I'm still a bit very nervous right now, but I want to dedicate this award to every single woman out there for a better place. Honestly, some of us do not have grants from anywhere, but we just want to do this. And I want to encourage everybody. I mean, the more the merrier. Please, let's all do well. Thank you, Maya Awards, and thank you to everyone that voted for me for this category. God bless you.
Congratulations.
God has been our sustainer, our backbone. The dream started with God, and it's for Him, it's solely for Him. Téèyàn bá ń ṣe nǹkan, èèyàn kì í mọ̀ pé àwọn èèyàn ń wò ó. Ìgbà tá a bẹ̀rẹ̀ kò ń ṣe torí pé ká lè máa gbàmì ẹ̀yẹ, but ká lè ṣe ìwọ̀nba táwa náà lè ṣe láti faradẹ àwọn ọmọ ènìyàn, láti lè tún rójú rere Ọlọ́run. Ìtọ́ Ọlọ́run fẹ́ náà ni kí gbogbo wa wà dáadáa. Téèyàn bá ní kápá kan láti ṣèrànlọ́wọ́ fún ẹnìkejì ẹ̀, kó gbìyànjú kó ṣe é. So that's how this all started. Téèyàn bá wá ń gba àtẹ́wọ́, àmì ẹ̀yẹ, Lórí pé òun kàn fẹ́ ṣe ntọ́lọ́run rán òun. Ó wà very motivating and encouraging. Ó máa ń jẹ́ kó tún wúyàn láti gbìyànjú láti ṣe sí. So Ọlọ́run ló ní àsìkò yìí, Ọlọ́run ló ní gbogbo ẹ̀, òun ló ní gbogbo tó fi ń jẹ́ ká ṣe náà, òun ló ní gbogbo resources, òun ló ní gbogbo wa lápapọ̀ kó gbà á ní for each and every one of us.
I'm just going to give him 5 minutes to just talk to you guys.
Ah, see set up. See scam. It's not just to say something. Well, Your Excellency is very distinguished guest, ladies and gentlemen. I'm Kehinde Peller, and on behalf of me and my son, Shino, we would like to welcome you all and say thank you for voting for us. Thank you for supporting our party, Quilox, and we are happy and we are proud of you. Please send us your account number. We send it to Tunde Ednut for giveaway. Thank you very much, and I'm proud of Kunle for doing a very good job. Tonight, on behalf of me and Shina Peller, we are going to be giving somebody a brand new Toyota Camry key holder. So when you are ready, you let us know. Thank you.
Thank you, Kunle Peller. Put your hands together for Lala's Place and Spa. Lala's Place, you have an entourage coming with you.
I want to thank Almighty God for this. This came as a shock to me. I would like to thank my husband, Honorable Gbenga Abiola. I would like to thank my staff. I would like to thank my fans for everyone that voted.
Omolola Omoyemi Abiola, CEO, Lola's Place and Skincare. Mo gba award Best Med Spa Brand of the Year. Thank you, Maya Awards. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Maya Awards. Thank you. Thank you very much.
Pass, you want to whine me, Uncle, shey you be butter loco, Uncle, Uncle, I beg oh, make you no force me again. I beg oh, make you no hold me again. Hey, I go tell my mommy, I go tell my daddy. Uncle, please don't force me. I go tell my mommy, I go tell my daddy for you. He said, come, come closer. Say you go eat banana. He said, come, come closer. Yeah, she you go lick the ice cream. He said, come, come closer. Yeah, you go sweet by sugar. He said, come, come closer. I know be baby like cream. He want to, Yeah, he want to, Say he want to, Yeah, he want to, Would you rather be my warrior, be my bodyguard and stay by my side? Would you rather say don't go there, teach me morals like my papa, Uncle don't do? Like Teddy Makanaki, I'm still a fan, you know, Uncle don't do. Uncle just hear out, no think I'm see. I been think say you go get sense one day, but I see say you still dey the same place. You dey find small girl where you go go break, but you see the message go catch up one day. You dating even mercy. DJ Vol. Oh Lord of mercy. See how me guy dating Betty. Yeah, DJ. Betty, you dating even mercy. So make you carry on, boy, carry on. I said pavilion boy, say carry on. So make you carry on, boy, carry on. You a pavilion boy, say carry on. Say carry on, boy, carry on. I said pavilion boy, say carry on. So make you carry on, boy, carry on. You a pavilion boy, say carry on. First time and two times, I three times and four times, I swallow everything for inside belly. Nobody happy, Say me I'm too bad. Say me pull up and down like a ladder. Me boom by your face and burn like a million boy. Say carry on, say make it carry on, boy, carry on. Pavilion boy, say carry on. Oh, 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 Lord have mercy.